Ìwọ ìwọ ló jẹ́ balẹ̀ sọ̀rọ̀ bí ẹ̀ka òwò ẹ̀kú ọ̀dùn. Ló jẹ́ balẹ̀ sọ̀rọ̀ bí ẹ̀ka ẹ̀rí ọ̀dùn. Bàbá Olúwa ló ṣe yìí o, wàá ṣọkọ rẹ̀. Bàbá bàbá Jíde wà pẹ́ lórí ọ̀la. Bàbá Dámi lọ́la ò wà lùgbà yìí pẹ́. Bàbá Michael ìwà tó wà tọ́. Bàbá Lọ́lá ló wà lùgbà yìí pẹ́. Bàbá ẹni ọ̀la wà lùgbà yìí pẹ́. Olórí ẹbí ń gbọ́. Ìyá sílẹ̀. Báńkẹ́ ń gbọ́. Gbogbo London pátápátá. Bàbá gbàgbé ẹ̀ fún ìgbà pẹ́. Ìgbẹ̀yìn ni wọ́n tún ṣòro bí. Ìgbẹ̀yìn ni wọ́n tún ṣòro bí. Pẹ̀lú ọmọ sọ̀rọ̀ ọ̀pọ̀lọ̀ ọmọ rí dídó. Ṣé àwọn lọ́wọ́ àríbí ìlú àbọ̀ lẹ́wà? Àríbí ìlú àbọ̀ lẹ́wà. Ó ṣe mí ṣe pé ọmọ ṣòro ni. Ọmọ wọn ní ilé yìí mọ̀ jù. Láti ṣàkàtì ní ọdẹ náà máa fún bàbá yín lórí. Sáwọn lọ́lọ́ ọba níbi ìjọ àwọn ẹlẹ́wà. Sáwọn lọ́lọ́ àríbi ìjọ àwọn ẹlẹ́wà. Òbí ẹ̀ka òun ẹ̀rí wọn lò. Ló jẹ́ ìbàlẹ̀ sọ̀rọ̀ bí ẹ̀ka ẹ̀rí wọn lò. Àlàkọ̀ ilẹ̀ ẹ̀kọ́ mi. Ọkọ̀ ọdún tó wọ̀n wèrè. Ẹ̀kọ́ jù. Gbogbo sọ̀rọ̀ bí kò ní sọ̀rọ̀ pátá o. Gbogbo nínú àwọn àna ọ̀ṣọ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.